Ọmọ bàbá jẹ́rẹ̀ yẹ wọ́n mọ ìyá Ìbàdàn. Ẹ kú onílé o. Ẹ̀wẹ̀ sọ́mọ̀ọ́sẹ̀ kí n tó wọlé àwọn bàbá Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ni wà. Ẹ dákun, ọmọ yìí mò ń béèrè Ọláyínká sọ́mbẹ́ nínú lẹ́yìn àbúrò òde. Adésínà Olúwa Káyọ̀dé ọmọ Ògúnsànyà. Lónìí ló pa 50 ọdún. Ọláyínká 50. Fọlásì mọ́ gbọ́ ìwọ ní kẹ́sì o. Mo pè yọ́ sí owó, mo pè yọ́ sí ire. Àìkú tí ṣe balẹ̀ wọ̀rọ̀. Bí ọdún tó rọ́dún gbà lẹ́rẹ̀ lẹ́ni, àwọlé rẹ̀ lẹ́ni rẹ̀ gbogbo kó mọ́ wọ́ wálé torí èlé lóbìnrin ra nǹkan ọbẹ̀ lọ́jà. Fọlásì yóò. Aláṣẹ àtolùdarí Marco Collision Auto Painting tó bẹ ní San Antonio nílùú Texas. Ìwọ náà ni aláṣẹ àtolùdarí Verit Security Defence and Consultant tó ń bẹ ní Nàìjíríà àtiwá. Aláṣẹ àtolùdarí Mọ́tò Mortgage Brokerage tó ń bẹ ní Texas. Retired army lọ́mọ. Retired army officer ní United States. Dákun mọ́ gbọ́ o, onílò oníjẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ lẹ́tọ́ Solomon Adélànà Ògúnsànyà. Bàbá rẹ̀ bẹ̀ lọ́rùn ọ̀run rẹ̀. Ọmọ Chief Mrs. Stella Ọlátúndé Ògúnsànyà. Ọmọ bájìmí lágọ̀ òwòye. Ìyálòdì ọ̀fọwọ́rù Methodist Church tó fẹ́ jẹ́ bòde mọ́mọ́ tóbi ọlọ́mọ. Ọláyínká ọkọ ṣe Rita Olúwakẹ́mi Ògúnsànyà. Bàbá ọmọ tẹ́ni ọlá, bàbá Adédayọ̀. Bàbá Olúwa Dámilọ́lá wọ́rẹ́lẹ́ àwọn bàbá rẹ̀ jẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ní wa. Ilé ìtura o, ilé ìtura o, ọ̀sán ní mọ̀nà kọ́kúnlẹ̀ kọ́kúnlẹ̀ ọ̀hán.
Ilé ìtura o, ilé ìtura o, ó sọ ní mọ̀nà kọ́fúnlé kọ́fúnlé ọ̀hán.
Àwa mi là bọ́lọ́dẹ sóde. Àwa mi là bọ́lọ́dẹ sóde o, òde wúrẹ́.
Àwa mi là bọ́lọ́dẹ sóde. Àwa mi là bọ́lọ́dẹ sóde o, òde wúrẹ́.
Ó ti yá o, ó mà yá o.
Òde wúrẹ́. Òde wúrẹ́.
Ọláyínká. Fọláṣí bí n bá ń pè yọ́ lẹ́ẹ̀kan mọ́ ń jẹ́ mi ní méje mẹ́jọ nílò oníjẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. N ò pè yọ́ sí ikú, mo pè yọ́ sí ire ni. Gbéra lòdì ìdẹ́sẹ̀ bí ọmọ akíṣẹ́ṣe. Wùwà bí ọmọ èèyàn wùwà wùwà bí ọmọ ìjẹ́ bóde ọmọ ọba tó ọmọ Àwùjalẹ̀. Báyìí ni wọ́n mọ̀ péré àwọn bàbá rẹ̀. Ọláyínká o. Ọmọ akọ́mọ́tọ̀ ilẹ̀ kótó ilẹ̀ àwòrán wọn. Ọmọ láwòye jánúgbò jánúgbò jánu wọn balẹ̀ àwọn bàbá tóbi ọlọ́mọ. Ọ̀jánú gbọ́ ọlọ́mọ kò gbóhùn ọmọ. Òjánú gbọ́ kò farapa. Ọmọ kò mú kò padà. Ó sáré ogun kíkan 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 kíkan. Ọláyínká Adésínà ọmọ Ògúnsànyà. Ọmọ Olúbẹ̀là ẹkùn ọkùnrin. Níwọ̀n àsápẹ́ ọ̀nà. Níwọ̀n nìkan jóun ẹkùn lẹ́ẹ̀rọ mẹ́rẹ̀ wá síyè. Ọláyínká Olúwakáyọ̀dé. Fọláṣí máa gbọ́ ọmọ Àwùjalẹ̀. Ọmọ Ìjẹ̀bú Òde àjàgbàlúra. Ọmọọba Rúbà Kòyè. Ọmọọba nídẹ̀ wọn o, ọmọ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ mọ́ gbọ́. Ó fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ Ìjẹ̀bú Òde. Ọmọ tàǹtẹ̀ bọ́jẹ̀bú Òde alákẹ́mọ́ 16. Bí n bá ń pèrè àwọn bàbá rẹ̀, mo níyẹn ò ní ẹjọ́ nínú ilé ọ̀hún dùn jomi ẹja lọ. Ìwọ lọ́mọ abẹ ìjọyè. Ọláyínká máa ń wá o. Ọmọ òtúrúbútú bí ẹ̀mú. Onígbọ́ máyà máyà.
Ọmọ balẹ̀ ra Àkúrẹ́. Kó lọ wọjà bó kún bí òkun o. Kó wọjà bí aboyún bẹ́ẹ̀ níbẹ̀ kó lè mọ tó máa ṣe. Ọmọ àdélé dèjì dèjì. Ọmọ àkó ọmọ àkó alábàálọ̀ òkè mọ́ wá o, ọmọ ẹ̀rìbẹ̀tẹ̀. Ẹ̀rìbẹ̀tẹ̀ sí jíbi àkó. Ọmọ òbí pa àṣọ mọ́ wá o. Ìbí pẹ́ kò la pé jálẹ̀ yìí. Ọmọ bá wọn yẹ jẹgbẹ́ ju. Ọmọ bẹ́kun èrìgà. Ọmọ bá rìn ilẹ̀ mi títì. Ọmọ ẹkùn ẹran mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́. Ọmọ òkọ́lé òmùra àjọ. Èjì ń palà kọ́ká o. Ọmọ ẹrùkẹ́ àjọgbó Lọ́lá Yínká. Ọmọ ṣúnìsì ọmọ ìyándẹ́lọ́ o. Ọmọ tayantayan méje ọmọ Ògúnsànyà. Olówó jòyè méjì ipò ẹ̀gbọ́n jẹ. Àbúrò òun jẹ. Wọ́n tún retí ìkẹta. Ọmọ Súnlé èsọ̀bẹ ọ̀bẹ kan ṣoṣo orúbọ́n lẹ́yìn. Ọmọ Ọ̀túnba lóye. Ọmọ ajífẹ́ pẹ́sẹ̀rẹ́ o. Onímọ̀dé ànádọ́ òru. Onímọ̀dé àwòyà. Ọmọ òjò yẹ kó yẹ wù ní jẹ. Ọmọ ìjẹ bóde mọ̀jẹ gbàdúrà ọmọ bá ń ta. Gbọ́ bí mo ṣe ń pèrè àwọn bàbá rẹ̀. Òdèrè lámì rẹ̀. Òdèrè lámì rẹ̀ o. Orúwọ̀ wa, ẹlẹ́dàá wa, kó sọ́wọ́ òpèrègèdè káwa má sì ṣe, ká má fẹsẹ̀ kọ. Pẹ́pẹ́yẹ ìkúkú odò, ṣòǹfò mi mi ṣeré.
Òdèrè lámìrè, òdèrè lámìrè o, Olúwa wa, ẹlẹ́dàá wa, kó sọ́wọ́ òpèrègèdè káwa má ṣìṣe, ká má fẹsẹ̀ kọ, pẹ́pẹ́yẹ ìkúkú odò, ṣòfò mímí ṣeré.
Ọláyínká gbọ́ bí mo ṣe ń pèrè rẹ lọ. Ọmọ ìjà lè òfu. Ọmọ olùsù gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀ alágẹ̀mọ òbí wọ̀yọ̀wọ̀yọ̀. Akẹ́rù wẹ́wẹ́ délé o. Kẹ́yìn rọjà lẹ́yìn. Ọmọ jàǹjà dínà gbà. Ọmọ ẹni tájẹ́ wá kiri ajé wa wọlé. Àbàtàbútù àlejò tí sọ nílé dàrú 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 dàrú. Ẹlẹ́kùnlé àdínsù rẹ̀. Òsàkédé ń gẹ̀ǹdà bí onílé yìí lẹ́yìn. Ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kéèbó tó kó wọdé. Èbódé ta ló wọ́n pọ̀ sí. Ṣebí Jẹ̀bú nílé mọ̀mọ́ rẹ̀. Ìjẹ̀bú ńlẹ̀ bàbá rẹ̀, Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ni wà. Anáwó mọ̀nà tà ná. Òyìnbó tó sanwó lè ná kí tọrọ Ìjẹ̀bú kọ́ ìran Ìjẹ̀bú. Nínáwó dọ́là kéèbó tó kó wọdé. Èbódé tá ló wọ́n pọ̀ sí wọ́n ní tọ́ Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́. Gbogbo lé ló ní kí ọ, àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n ní nǹkan mọ̀ sá mọ́dún mọ́dún. Látòrí pásítọ̀ Títí Òjó. Màmá Fẹ́mi tó ń bẹ ní South Africa wọ́n ló kú ọdún. Ọláníyọ̀ Ògúnsànyà, àwọn ń bẹ ní Houston, Texas, bàbá èèyàn wọn ló kú ọdún. Abíọ́lá Àyàdòwú, màmá Samuel ó ń kí ọ gidi gan. Wọ́n lẹ́gbọ́n mi kẹ́gbó kẹ́tọ́. Kẹ́ẹ̀fẹ́ ń parí kẹ́ẹ̀fẹ́ èrìgì ìjọba kẹ́ẹ̀ ló lẹ́yìn pẹ́pẹ́pẹ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ gbogbo wọn ló ń kí ọ. Ọlájọmí ní ń kí ọ. Òtúbọ̀ aláṣẹ àtolùdarí Quantum ní Nàìjíríà àtiwá. Báyọ̀ Ògúnsànyà. Galidator Investment ní Nàìjíríà wa wọ́n kí ọ gidi gan. Ayọ̀ láti Maryland wọ́n ní mọ̀ kí ọ pọ̀ ọdún. Adémọ́lá Allen Taylor àwọn bẹ́ẹ̀ ní Houston, Texas wọ́n kó pọ̀ ọdún. Mọ́sí ìsìn Olúdayọ̀ Maryland làwọn ń gbé. Bùnmi Àlàdé o, wọ́n bẹ ní Texas, Ṣèyí Olúṣọ̀gà. Àwọn bẹ ní Maryland l'Amẹ́ríkà tiwa. Ṣéun Adébájọ.
Nǹkan mọ̀ ń sa mọ́dún mọ́dún. Àgbẹ̀sẹ̀ tá a gbẹ́rẹ́lẹ́. Àlùkòsè tó lè kó sùn. Bó mẹ́rin sọ gbóhùn erin ni bó tiẹ̀ mọ́ sá sọ yọ lọ́bẹ̀. Bó mọ mi sọ gbóhùn ẹnu mi. Èmi ni rẹ̀ mí ìjàntọ̀ ọmọ yálà. Ọmọ àdùkẹ́ òdìmọ̀dé rẹ̀ sà. Pẹ̀lẹ́ kò pọ́n ọmọ Ìbàdàn ẹlẹ́kọ̀rọ̀. Èmi ní Ìbàdàn. Nílé orí ọ̀lẹ́ máa ń jẹ́ ìgbín yóò máa jẹ́ ìgbín jẹ́ ìparun.